Lágbàjì, bàbá àgbà ìlú wọn, bàbá wa àgbà sàkámà, bàbá wa àgbà sẹ́wà níbi káàkiri gbogbo àfọ àyẹyẹyẹ bísímìlá ìkúrò wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Àmín. Ọlọ́run má ṣàjá sọ dáadáa. Ọlọ́run kó sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Alájà Abbas.
Wọ́n ń dá yín lóhùn.
Ẹ bá tó wà yín lẹ́nu.
Ìwà tẹ́ ń wù, ẹ má fi ilẹ̀ o.
Àkọ́kọ́, orí tí mo lọ́dọ̀ náà tó ń sọ fún yín. Ewu ní kò tí ì dé.
Èdè ṣẹ̀ṣẹ̀ ń bọ̀.
Fìrífìrí oore lẹ́ ń rí.
Ẹ̀yìn. Ẹni bá ti mọ pàtàkì ìyá tó bí,
Ẹni.
tọ́mọ pàtàkì bàbá tó bí,
Ó di méjì.
Ọmọ pàtàkì àwọn lọ́balọ́ba,
Masha Allah, ó di mẹ́ta.
Ọmọ pàtàkì àwọn tálíkà olóò,
Ó dé ládé, ó di mẹ́rin.
Ọmọ pàtàkì àwọn afá.
Subhanallah, ó ṣe ní gbẹ̀ntánù ọ̀gá abẹnu.
Ayé ń tọ́ òní pàtàkì ọmọ rẹ̀.
Allahu Akbar.
Alájọ olóṣèlú.
Wọ́n dá yín lóhun, ọgbọ́n kan mí mọ́.
Tẹríba pọ̀.
Ó ti pọ̀ jù, ọrẹ títa pọ̀.
Ọ̀rẹ́ títa pọ̀. Ìkànnì sí pọ̀.
Ọ̀pọ̀ kéèyàn ọpọn pàtàkì èèyàn.
Èèyàn mọ̀ yẹn.
Ẹ́ẹ̀ ẹ́ẹ̀ ah, ó ti pọ̀ jù.
Mawahibullahi
Ọrẹ ta Ọlọ́run ní ẹ̀bùn.
lil-insani afdaluha.
Tọ́lọ̀ bá ń ṣe fún yẹn ọ̀pọ̀.
Tí ọ̀gá rẹ̀ yányán, ọ̀gá rẹ̀.
Min ba'di afiyatil a'dha'i fal-'adlu.
Alájọ olóṣèlú.
Ó níná.
Lẹ́yìn ní àbá ti lálàáfíà lórí kèrékè àti ìgbà Làákàyè ọ̀gá.
Tí nǹkan kan ṣe lára. Subhanallah.
Man fatahu al-ajlu min baynil wara rajulun.
Alájà Kàlí Abbas.
Ọmọrápálá. Ẹ má débẹ̀ o, ẹ má débẹ̀ o.
Masa.
Ẹ fílẹ̀ o, ẹ dákun o. Ẹ dákun o, ẹ má tọ́ wa o. Ẹ dákun o. Ó yé dáadáa o, ẹ dákun o, ẹ dákun o. Àmín, àmín.
Man fatahu al-ajlu.
Tí làákàyè rẹ̀ bá bọ́ tó fún ẹ̀.
Min baynil wara rajulun.
Bàbá, èèyàn náà ní Àbọ̀ ni kò pé kò sí làákàyè.
Nisifun. Nisifun. Nisifun.
Lọ́sí àwọn tálíkà bàtẹ́. Wọ́n wá tí àwọn àfáà náà kò ní sílá.
Owó ìlọ́fọ́bìlù.
Gbogbo ẹni tí ó bá mọ pàtàkì àwọn tá a wí yìí, bọ́ bá dá fún un láàárọ̀, bọ́ọ̀lù rẹ̀ bá ràn, nígbà tí ó bá fi dìrọ̀lẹ́ yóò sì wọ̀ ọ̀kùn. Ó fòrè fúláṣì ẹ̀nu.
Fàlá tẹ́tìlú bìlẹ̀ àṣìyá mọ̀lọ́wọ́ fa'ìlú.
Ń dá yín lóhùn. Ìtọ́lọ́hun ò ní ṣe mọ́ wá o.
Fàlá tẹ́tìlú bìlẹ̀ àṣìyá.
Má wà ìtọ́lọ́hun ò ní ṣe o.
Fàlá tẹ́tìlú bìlẹ̀ àṣìyá mọ̀lọ́wọ́ fa'ìlú.
Má wá o, má wá o.
Tanawwa'at al-aqdar wallahu a'lam.
Ẹ̀, kó tó àdọ́gba làwọn kò ní ṣe bẹ́ẹ̀.
Ta'ishu.
A máa ní jura wa lọ, a máa hàn jura wa lọ, a mọ̀rọ̀ sọ jura wa lọ, kọ́dà á tún mọ orí kọ jura wa lọ. Àrùnsọ́ ọlọ́wọ́n bá yín yóò jura wọn lọ, a jura wọn lọ lásìkí. Àmín.
Ta'ishu hasina.
Kò sí jọ́ta ti mọ́ ọ̀bá àyàndú kádà kò dú sí àrìnmọ́lọ̀ lọ́wọ́ rí kí lọ́kàn ní ọmọ ọlọ́mọ ń sáyé tiẹ̀ lọ. Wọ́n hàn kọ̀ dá sí rí ìkọ̀sẹ̀lẹ̀ rí. Èèyàn mẹ́ta náà lèèyàn ṣe fún tẹ̀mí fi gùn. Ń dà yín lóhùn. Ẹni tó mọ́re ó sóre fún. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, lóru anìjọ́ náà. Bẹ́ẹ̀ni, àmẹ́ sí dáadáa ńjọ́ náà.
Ẹ má ti ẹ kọ́kọ́ bá ń béèrè náà.
Ẹ bá ń gbà tó lọ́wọ́ àbá sí i.
Ah, inú àfáà náà dùn ní ẹ má gbà nǹkan kan mọ́, ó ti tó.
Ó ní mọ́tò tí ń lò tó ń lò lọ́wọ́ láti èyí fún.
Ọlẹ́yìn ilẹ̀ fún ẹ máa sí o. Mélòó mélòó rú ẹ.
Ọwọ́ ló ń fẹ́ kọ́ mọ́sáàsì. Ajá àbáṣe ló mẹ́jẹ̀ nìkan kan wọ́n ti kí.
Bó ti di kíkọ́,
Kọ́dà ọdún yìí ó ti kọ́ mẹ́jẹ̀ nìkan kan.
má bẹ́ẹ̀ nìkan kan gbọ́.
Mọ́tò kú ní lọ́dún ó tún bá mọ́tò mi.
Gbogbo àdéhùn tó ṣe ń jọ́nà ló múṣẹ. Gbogbo ẹ̀ ló múṣẹ. Bẹ́ẹ̀ ni.
Kai.
Ẹlòmíì ná ke lóde ni tí ẹ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ajá àbáṣe ó ti sún yàrá ìlànà wọ̀nyí.
Ó ní ná. Gbogbo ẹ̀ làwa ń gbọ́ àfikọ́ ọmọ ṣe bọ́ báyìí sí à ń gbọ́.
Ẹnì kan sọ̀rọ̀. Ó ń jẹ wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ajá àbáṣe wọn ní nọ́mbà náà lọ lù ẹ́.
Ìwọ náà máa rántí báwọn.
Ọwọ́ àkèlà lọ lù ẹ́ dákun yọ ẹ̀fọ́. Lòye lórí sọ̀rọ̀ ká.
Ah, èyí tí wá ń tèmi.
Ẹni àbáṣe Èkó ẹ̀mí sẹ̀ èmi ìjọba tí kì í. Ọwọ́ sọ̀rọ̀ tí ọ̀dà sí àbáṣe
Kò sì bínú.
àbáṣe tẹ̀lé ọ̀gbìn.
Ntọ́ fẹ́ ṣe òun ní bẹ́lẹ́mí ẹ̀ ní mọ́.
Lágbájá èèwọ̀ rí. Àmọ́ ó ti kẹ̀wé wọ́n ti tọrọ lákòókò. Làwọn kẹ̀wé lákòókò lára rẹ̀.
Allahu Akbar.
Ojú rẹ̀ ní àwọn gbogbo lára rẹ̀.
Subhanallah.
Ilé tó kọ́ sí bá mọ̀sẹ̀ parí ẹ̀ nígbà òkú rẹ̀.
La ilaha illallah.
فلا تتلو الأشياء.
Èyí sí náà lónìí ẹ̀ tó kú yẹn ní lónìí.
ما الله فاعل.
Àwọn tí ń tẹ̀lé lẹ́yìn wọ́n gba ilẹ̀ ká lónìí.
ما الله فاعل.
Lọ́wọ́ ń tẹ́ padà ẹni kẹ́ láti orí lóòótọ́ òkúrọ́.
Nǹkan kan náà kọ́ láyẹn ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní má fọ́ lu ẹlẹ́dàá rẹ pa.
Àwọn ìgbẹ́rẹ́ padà yẹn. Ibi kan láti ilẹ̀ yóò kẹ́ náà pọ̀ kalẹ̀.
Má fọ́ra rẹ rin lérí.
Àbá yìí ẹgbẹ́ wa kọ́ bí báyìí kálẹ̀ láti òkú wa.
Bàbá, ìran mẹ́ta tó ń sọ fún mbẹ̀ láti lọ.
تنوعت الأقدار والله أعلم.
Mbẹ̀ láti lọ.
Àbá yìí ó ti yẹ bí kálukú àti bí ó ti rìn àti bí ó ti dé àti bí ó ti ṣe ètò ọ̀rọ̀.
Bàbá, ìran mẹ́ta tó ń sọ̀rọ̀ fún mbẹ̀ láti lọ.
Ẹ̀rọ lórí.
Ẹni àkọ́kọ́ lẹni tó sọ̀rọ̀ fún tó ń máa yọ̀ ọmọ dúpẹ́ jojúmọ́ ni.
Àájà bá irú àwọn ẹ̀kọ́ dàbí o.
Ń dáhùn. Bọ́ ọba mọ̀rú ẹni bẹ́ẹ̀ kò rọ́ ká máa bá tiẹ̀ lọ.
Bàbá lọ.
Ẹlẹ́kẹ̀jì ẹ̀rọ sọ̀rọ̀ tó jẹ́ kùtù.
Tani ọjà bùtù lóèyàn.
Ọwọ́ mọ́.
Òbẹ́sẹ̀rẹ̀ ní mọ̀ ń bọ̀ òun.
Àbájá àti ń bọ̀ ọkọ̀ ògbésẹ̀ ní bọ̀ kí ló ní.
Èèyàn ọká wà ó káàbọ̀ wà olórí Ọlọ́run ni.
Ó sì ṣe kí ni?
À kí ni?
Olówó mọ́tà.
Ọpẹ̀lẹ́ mímí tí mo gbé lọ mọ́kàsó lónìí ni. Kí ni?
Kò sí kú ní báyìí.
Kí ló tún ṣe?
Ọkọ̀ tó ń lò yìí ògbésẹ̀ ló fọ́.
Ẹ̀hẹ́n. Ọwọ́ sí àní àtẹsẹ̀ tọ́tù fóun lónìí. Kí ni gan?
Owó tó ń sòwò lórí tí olófò.
Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Ó wá fún lọ́wọ́ táwọn olè bá gbé nǹkan.
Aṣọ tó wọ̀ yìí ó sì ló fọ́.
Ẹ̀hẹ́n. Òun lọ́wọ́ lára tí wọ́n wọ̀ sí.
Fìlà tó ní ó sì lórí.
Sóun ló lè rí kọ́ wá gbà fìlẹ̀.
Bàtà tó wọ̀ yìí ó fọ́.
Ẹ̀hẹ́n. Bọ́bá bí bá wọ̀ tí ò ṣe dédé ẹsẹ̀ mi ń kọ́.
Tó lọ lẹ́sẹ̀.
Èun lọ́ lẹ́sẹ̀ ni.
Àbá Ọlọ́run kìí tí òun lọ́wọ́ tó lọ́wọ́.
Bọ́bá mọ̀rú ẹni bẹ́ẹ̀ má dá dúró. Máa ṣe tiẹ̀ lọ.
Wọ́n sọ.
Kárẹ́ ní kẹta ká máa wá lọ.
Ẹlẹ́kẹta ẹni sọ̀rọ̀ fún tẹ́lẹ̀ wọlé gbẹ́mí rẹ̀.
Owó ní tí ọ̀nà tẹ́lẹ̀ ń tọ́ bá fún náà ní ọ̀nà ilé ọlérí.
1 million kó fẹ́.
Alóòrú rẹ̀ mú mi.
Kò ní jọ́nà.
Alóòrú rẹ̀ mú mi ẹ sábà ń pa á.
1 million kó fẹ́ rájà.
Kò sí ní tí ò ní dé.
Kò sí.
Wọ́n á lówó parẹ́.
Alóòwú rẹ̀ mú mi. Ọlọ́wọ́ tí ọ̀nà o.
Ní tó fún náà ní ọ̀nà ilé ọlérí.
Tọ́lá rẹ̀ ní tó náà.
Allah!
Bọ́ bá mọ̀rú ẹni bẹ́ẹ̀ má dá dúró ọ̀dà àbáhùn.
Máa sọ fún lọ. Tó tẹ̀ tó máa lò tẹ̀lé.
Náà
Fún ọkọ̀ sọ́ra rẹ̀ yàrá ṣe ọgbà.
ẹjá sọ márààrún kárán lẹ́nu.
Báyọ̀ bá alákọ̀ọ́kọ́ láàárọ̀ hátàbí dùn.
Ń dá yín lóhùn. Kò sí sinmi láyé.
Kò sí sinmi.
Kò sí sinmi.
Tó ti lé wáyé náà.
Tó ti wáyé náà.
Àwọn ọ̀tá mi ò ní sinmi, ìwọ náà tọ́ bá sùn ò ní sinmi.
Ìwọ gan ò ní sinmi ọ̀rọ̀ òjò kójọ́ kan.
Kò sí sinmi láyé. Báwọn ti ń lọ tí ń lọ.
Òjì má rojọ́ wọn.
Ìwọ náà dúró ọ̀ ń sá lọ ni. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní sinmi.
Àwọn tí ọba tiẹ̀ tó sùn, wọn náà ní sùn.
Kò sóorun fún wọn náà, ó dé ní.
Ẹ àbá yìí, báwa bá ti rí olówó ti rí àwọn.
Bàbá. Subhanallah.
Kò sí sinmi láyé.
Ó dé ní.
Naam, ẹni.
Gbogbo ẹtí bá tọrọ sí ikú nínú èrè.
Ikú ní béèrè sàárè lèyàn ti sinmi.
Bẹ́ẹ̀ni. Ní bẹ̀rẹ̀ àlìkíyámọ̀nù.
Láàárọ̀ hátàbí dúnìyà.
Kò sí sinmi láyé bàbá, ó dé ní.
Ó di ní láàkì látàfẹ́ rísì.
Náà. Kò sọ́gbọ́n tọ́ra á sì kí.
Ọgbọ́n
Fọ́ ọba gbé mágàjí lẹ́yìn fi jóògùn ọkàn wéṣì bàbá ń bàbá ní bàbá kowó mọ́.
Bẹ́ẹ̀ni.
ẹ̀yìn ṣe bẹ́ẹ̀ èmi lórí lọ. Wọ́n kọ̀ tó mílíọ̀nù, nǹkan ní márùn-ún, nǹkan ní mẹ́wàá, ẹ̀rọ ọgbọ́n sí.
In control million, in kọ́ ní mú yẹn lé mú yẹn mọ́tò. Kí ní nǹkan ní orin?
Ọgbọ́n ò sí dá sáàsì kí.
Subhanallah.
Walhamdulillah.
Bọ́ọ̀lù kẹfẹ́ ní ọlọ́wọ́ bá kú ọlọ́wọ́ ọlọ́wọ́.
Kí lọ́kọ̀ Ọlọ́run gan? Ọba tó ti pín.
Láàkì látàfẹ́ rísì.
Ọ̀sọ́ gbátọ́ra á sì kí bàbá ó di méjì.
Ọgọ́rùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́kẹta, láṣàfà àtàlẹ́mọ́tì ọ̀fẹ́ kúkú.
Náà. Kò sí dákun fúnkú, kò sí, kò sí.
Ògùn kú òsì.
Bẹ́ẹ̀ni.
Ikú ń bọ̀ wá lè lò ká òká kíni.
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta.
Kàkà lẹ́yìn.
Àrùnsọ́lọ́ wọn bá yín.
Lásàlá mọ́tàbẹ́lẹ̀ alẹ́sìnẹ́tì náà.
Ó lè bọ́ bí ẹnu ọmọ ànábì Ádámà bó ṣe dá wọ́n bu ọ, bó ṣe dá wọ́n bu ọ.
Allah!
Wọ́n ò lè bọ́ láíláí. Kò sí tó ṣe wọ́n pọ̀ dọ́gbọ́n sí ni.
Nínú ẹbí rẹ̀ ò ní bọ́.
Ládùúgbò rẹ̀ ò lè bọ́.
Ládùúgbò ẹ̀
Káwá tó pé tinú ìlú.
Nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ ò ní.
Ò lè bọ́ láéláé. Láàrin àwọn tẹ́jọ́ ń kọrin ò lè bọ́.
Wọ́n bá máa kí wò ní.
Ò lè bọ́ ń bẹ̀ o.
Wọ́n ní sọ̀rọ̀.
Wọn alọ́gbọ̀n wo ni ń dá sí i?
Kò sí
Sóhun nìkan ni wọ́n wí, bó ṣe dá wọ́n wí.
Tọrẹ ọ̀daràn, ọba ìyàwó.
Ọ̀daràn.
Kai.
Bọ́ ọba mọ̀rọ̀ sọ ọ̀daràn, bọ́ ọba lè dákẹ́ ọ̀daràn.
Wow, double wow.
Ọkọ̀ òbí.
Ọ̀daràn. Bó tó kúndùn omi tó kó bí tì. Ọ̀daràn.
La ilaha illallah.
Ọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí wọ́n wí sí ọlá. Kò sí bàbá ẹni ó tó bẹ́ẹ̀. If Allah say yes, who can say no?
Nobody.
Ọlọ́run bẹ́ẹ̀ sọ báyìí, ẹnìkan ló ní.
Ẹnìkan ló wọ̀n nígbà. Bí ọba kú lókùn tó kú lè kọrin bí òkú ẹ̀.
Sábà jẹ́ wá sí.
Ká máa lọ lé jàre.
Àbá Ìyá kẹ́kọ̀ọ́ pẹ̀lú ọmọ sẹ́ńtì.
Bàbá. Naam.
Bàbá kẹ́mi tiẹ̀ torí wọn kò sí nǹkan tó ti sí.
All right, sir.
Okay.
Bẹ́sẹ̀ ọkọ̀ mọ́sálásí.
Ọkọ mọ́ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá jíjẹ náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ wọ́n ti jẹ ìmáàmù.
Ọ̀dá síwáṣí àgbà. Ìmí ọ̀fẹ́ mi ní ìtọ́kọ́ tó sọ mọ́sálásí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn kẹ́rẹ́ mi sì tẹ̀sí ní ìlú.
Àwọn kan náà ni.
Ọ̀fẹ́ ha ilẹ̀ rẹ̀ ha.
Ọ̀fẹ́.
Wàhálà ilẹ̀ kan kọ́ sí ilẹ̀ mọ́sálásí nìkan.
Allah.
Allah.
Dákọ́.
Dá àkọ́kọ́ nìkan dájú. Bílé ọba wà mẹ́ ilé ìmáàmù ní kó jẹ́.
Bẹ́ẹ̀ wà nílé.
Ilé ìmáàmù ní kó jẹ́. Bẹ́ẹ̀ ni. Ó sì ní bọ́ọ̀sì.
Bẹ́ẹ̀ wà tó lé nìkan ilé kéwù rẹ̀ ló tó.
Náà ní kó tó jẹ́.
Allah.
Bí ọba tó ní nǹkan bọ́ọ̀sì tí wọ́n mọ̀ bí kọ́ ọmọ kéwú.
Kọ́dájú.
Lọ́tọ̀ ọmọ sopọ̀ mọ́ nǹkankan. Bọ́ọ̀sì tóbi jẹ̀ràn.
Alájà Abbas àtẹ̀lẹ́sẹ̀ tí wọ́n.
Subhanallah.
Ó sọ wípé ọkọ̀ bó ṣe kò yá.
Tó tó rí Ọlọ́run. Ṣé ìbẹ̀lá kọ́lẹ̀?
Tó jẹ lọ sí.
Wà
Ó sọ ẹ̀mọ́. Yàrá mi.
Ìyá tá ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀ yìí.
Bàbá kan ní ewu. Wọ́n lè fẹ́ sọ fẹ́ dá àgbà kan fẹ́ kẹ́lẹ́ kan dá sí.
La ilaha illallah.
Wọ́n lè dá bẹ̀rẹ̀ sí máa dìjú. Ni wọ́n dá wọ́n sí nǹkan. Ó ti wá náà tó ní 3 billion. Ọwọ́ sọ fún àwọn òṣìṣẹ́ yìí. Kọ́dà tá a bí ọmọ ta ẹnì kan bọ̀ rà.
Allahu akbar.
Wọ́n fẹ́ kẹ́lẹ́ kan dá sí.
Ẹnìkan ò gbọ́dọ̀ dá sí.
Ìyá sáńgbà ìyá sí ìta ni. Bọ́ọ̀ bá wọn kọjá yóò sì ní bẹ́ẹ̀ áá àdínkù.
Ó sì ní wọn gbọ́dọ̀ ra nǹkan kan.
Sáré ló bá ń bọ̀. Ọwọ́ adébẹ̀ ọba àwọn tó ti pàṣẹ tì.
Àrùn ti rẹ̀ wọ́n.
Kí ló dé?
Òǹgbẹ́ ní.
Èmi ò ní bí ọ̀tà kẹ́kẹ́ tó dẹ̀ fún wa.
Ẹ fún wa ká mú.
Ẹ gbà fún wa.
Allah.
Ó fún wọn tán lọ. Nígbà tó jáde bàbá yìí sùn. Ọwọ́ adára pé wọ́n sí mọ́sálásí. Àmọ́ ọkọ̀ tó wà bẹ́ẹ̀ pé mọ́sálásí yìí ó mọ̀ sáré náà lónìí.
La ilaha illallah.
Oh.
Ní ìyà tó fún àwọn òṣìṣẹ́ lómi.
Ilẹ̀ mọ́ bàbá yìí sáré lọ sáré tì. Kọ̀ máa tí ó kọ̀ wọ́n tọ́ ọ sára mọ́sálásí. Ọkàn bá lára rẹ̀ pé mọ́sálásí yóò.
Ummu Salma. Allah.
Láti bá sọ.
Ó ń dá yín lóhùn.
Bàbá yìí wọ́n lè sọ àwọn ọjọ́ lọ. Kí ló dé? Ìgbà lọ́wọ́, ìgbà mínísẹ̀, ìgbà owó. Àwọn afọwọ́ kù lọ́wọ́ ẹ̀ wọ́n kú ẹ̀. Àwọn bá fi àwọn afá. Ìyá kan bẹ tí máa kọjá tí máa tó kú sẹ́bẹ̀ ni. Ó fún wa lómi ní kẹta, wọ́n gbẹ́nu omi náà wọ́n sásìkò fún wa. Omi tí wọ́n fún un láì fi mọ́sálásí ẹ̀ tọrọ fún ọkọ mi.
Allahu akbar.
Allah.
Allahu akbar.
Ẹ jẹ́ àbáṣe.
Ó ní náà.
Ìyá tí ń dá sí mọ́sálásí lọ́kùnrin ẹ̀kọ́ mọ́sálásí fẹ̀. Tó ọba wa kọ́kẹ́ ní kò bí tó jẹ́ àgbà mọ́sálásí ló kọ́ra rẹ̀ kálí bọ́ọ̀lù ẹ̀kọ́ tó dàgbà.
Allah.
Àkọ́kọ́ ọ̀rọ̀ mi.
Ó dé ní
Ẹlẹ́kẹ̀ẹ́jì.
nínú ọ̀rọ̀.
Ìta àwọn wà lánàá òun náà ló sọ̀rọ̀ lórí.
Wà lórí ẹ̀, má kú omi ò, má gbẹ́sẹ̀ kú omi ọ̀ gbẹ́sẹ̀ sí o.
Kí ló?
Kí ni?
Oníkọ́ ọmọ pọ́n wá fàyè.
Ah, kò fi yún lẹ̀, má sì fi lẹ̀.
Má jẹ́ kí sòwò wọ̀.
Má jẹ́ sí olú ọ, má pẹ́ táwọn àfáà bò ní.
هناك رجال
Àwọn kan bẹ.
سقطهم سقط ربهم.
Máa bá ń bínú ọlọ́wọ́ sì máa bínú.
رضاهم رضاه أكرمه كرامة.
Báwọn yìí bá yọ ọlọ́wọ́ sì máa yọ.
Allahu akbar.
Wọn níbẹ̀ tí wọ́n
Ẹ pọ́n wọn lé.
هم العلماء العارفون بربهم.
Ní àwọn àfa àtọ́jọ́ mà kì í sáwà fi bára.
عارفون بربهم.
Àdìgbàjọ́ ti ń lo bá àbádọ̀ tí ara rẹ̀.
Àbá lára rẹ̀.
عارفون بربهم.
Àfáà rẹ̀, ìmáàmù Òbẹ́sẹ̀rẹ́ ní, ìmáàmù Táíwò rẹ̀, wọn ọ̀dọ̀ tí rí.
Ẹ̀ ní dọ̀tí.
Kọ̀dára sí Ọlọ́run. Ní ọba fi sílẹ̀ ní wa.
Bẹ́ẹ̀ni.
Nígbà ọba ṣe fún ẹ̀ ní ma tẹ́lẹ̀.
Náà ní máa tẹ́ ẹ lọ́rùn.
Ọ̀bọ̀ lójú jẹ́.
Kọ̀tí ọ lójúmọ́lẹ̀.
Ọ̀lọ́ yóò ta. Bọ́ọ̀ tí ń ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ.
Máa ṣe bẹ́ẹ̀ lọ, má pàtí o.
Má pàtí o.
هم العلماء العارفون بربهم.
Àwọn àfa adọ́lọ́gbọ̀n dáadáa.
ومن يعصهم ومن يعصهم ومن يعصهم ومن يعصهم والله يلقى الخسارة.
Ẹlẹ́wọ̀n sẹ̀wọ́n. Bẹ́ẹ̀ bá kọ̀ lọ́wọ́ àfa. Bẹ́ẹ̀ bá tẹ̀wọ́n lójúmọ́lẹ̀. Àbá yìí.
Bàbá.
Ẹ kọ́ padà pàdé ìpamọ́ ni. Bí ọba pàdé òfò lọ́sọ̀ pàdé òfò.
Ẹ fílẹ̀ kọ́ máa dá fún díẹ̀ díẹ̀ náà yóò padà yíwọ́.
Kai.
Lájà bá kó o ti ṣe máa ṣe lọ.
Máa ṣe tiẹ̀ lọ. Ẹni ọ̀rọ̀ bá dùn àìfọ̀rọ̀ lọ bàbá.
Ee níjọ́ wà sí.
Ẹ ó ti dá báyìí, ó dá báyìí.
Súnà ni. Nínú nǹkan mẹ́rin tálábílà àti gbádùn ayé tọ́lọ̀ yọrù sí. Nínú ẹ̀ ilé bẹ̀bẹ̀.
Allahu Akbar. Kéèyàn kọ́lé kọ́ gbáàyè kó tún ní géètì ní mọ́tò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Súnà ni.
Súnà ni.
Ọwọ́ àgbà ní sùsù tó dáa.
Àdísì tó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa.
Kéèyàn ní mọ́tò tó gbádùn.
Ẹ kò ní nǹkan gún mọ́tò tó dáa, kò tún ní nǹkan gún lé tó dáa.
Kéèyàn tó lóbìn tó gbádùn.
Ẹ obìnrin tó lé gbé yọjú kóbìnrin rèé.
Ebi ìyàwó yẹn ló dòkó yẹn.
Olódò kóhun gẹ́gẹ́ ṣe.
Ọwọ́ àbá yìí.
Bàbá.
Ọwọ́ kìtẹ́lẹ́ kókó kiri.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́.
Wáò, áńgẹ́lì nù.
Gbogbo súnà ló pé lọ́wọ́ rẹ̀ yìí.
Ó pé, ó pé, ó pé.
Oníyàwó, onímọ́tò, onílé. Tó bóyá lé.
Súnà ti pé.
Súnà pé sọ̀rọ̀.
Náà.
Wọ́n fi bẹ́ẹ̀ lẹ́ o.
Má fi bẹ́ẹ̀ lẹ́ máa bá a lọ.
Àwọn àgbẹ̀sẹ̀ ìdúró àti ìfàtí àkàn.
Tó ọ̀dà bẹ́ẹ̀ ká sọ̀kalẹ̀ síbẹ̀.
Àyà kan pẹ̀lú bísí lára máa ń rẹ̀ yìí.
Allah.
A sì máa fọwọ́ rẹ̀ bọ́jú ká tó bá yà mí.
Títóbi rẹ̀ Ọlọ́run.
Bàbá sí àkàndé òbí sì Kò ní jayé wẹ́yìn.
Ń dá yín lóhùn. Àmín.
Báyìí bá ń jẹ́ tí bàbá ń jẹ́ gbà kò ní fọwọ́ sọ̀yà kó ti dé èèyàn rí.
Àmín.
Ọlọ́wọ́ yìí ọkọ̀ náà current champion.
Àmín. Àmín.
Ọmọ abẹ náà always champion.
Àmín.
Yà ikú bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ jáde.
Dìde kó bẹ́ẹ̀ wà, wọ́n ní ẹ máa lọ jẹ́.
Kí ló wá béèrè?
Ó jẹ́ lọ́wọ́ bẹ̀rẹ̀ pé mo ní káwọn ó ṣe ẹ pín nǹkan tán. Èmi ọmọ tẹ́ máa bẹ̀rẹ̀ sí ń dá yín lóhùn jàre.
Ò ní sòfò.
Àmín.
Òfò ní sí ọ.
Àmín.
Méjèèjì ọ̀jọ́ra wọn.
Ó yàtọ̀.
Ẹni tó bá sòfò fámìlì ẹ̀ láti.
Ẹ mọ̀ pẹ̀lẹ́ ti lágbájá.
Ẹni tó bá ṣe lọ́wọ́. A ṣe wá sí.
Subhanallah.
Kókò rẹ̀.
Olúwa o.
Alájà Bas.
Ń dá yín lóhùn.
Ò ní sòfò.
Àmín.
Òfò ní sí ọ.
Àmín.
Ó di méjì.
Ó di méjì.
Ẹ̀kẹta.
Náà.
Dábàá kan bẹ ẹranko.
Ébà.
Wọ́n máa ń pè ní àdánù. Tí a bá fẹsẹ̀ rà báyìí yóò sì kò sí dá kéèyàn pa.
Èyà.
Ó tó wá ní pààyàn.
Ah,
Wọ́n lọ pààyàn. Kí ló pa wà láyé?
Àdánù ni.
Kí ló wà láyé pa?
Àdánù kódà.
Ọ̀gbọ́dọ̀ pàdánù, àdánù sì gbọ́dọ̀ pa ọ́.
Àmín.
Alájà Bas Àkàndé ò ní pàdánù.
Àmín.
Àdánù sì ní pa ọ́.
Àmín.
Àtiwá àtàdánù ẹ̀ ní pa ara yìí.
Àmín.
Àwọn èèyàn bẹ́ sáré kíkọ́ dáadáa bá.
Àmín.
Ẹ̀dá kẹ̀ sáré kó wọlé ẹ̀bẹ̀ ká.
Àmín.
Èmi.
Àmín.
Olùbẹ́ni.
Àmín ya Allah.
Kátó wá kí pátí àwọn. Àdúrà tí mo kọ lọ́wọ́ yìí, wọ́n wí.
Ẹ wí ká máa wá lọ.
Àwọn àgbà ìdúpẹ́ fọ́nà àwọn èèyàn wa.
Èèyàn wa, èèyàn wa, èèyàn wa.
Àwọn àgbà ìdúpẹ́ fọ́nà èèyàn wa. Ìmáàmù Òbèsèré alálùbáríkà.
Alálùbáríkà.
Òun lè rán ara sí wa là sí wá síbí.
Wá síbí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n làkàn délé kan lọ́dún káwá bá ẹ dúpẹ́.
Káwá bá ẹ dúpẹ́.
Ṣé bóyí tí àárò dẹ̀dẹ̀ ta sí ìtò kan dúdú? Àwa bá ẹ dúpẹ́ fọ́nà èèyàn.
Àkàndé àwa bá ẹ dúpẹ́ fọ́lọ̀ èèyàn wa. Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ̀ èèyàn wa. Ìmàmú Òbèsèré alálùbáríkà. Òun ni wọ́n rán sí wa ó láṣẹ wá síbí. Wọ́n lànà délé lọ́dún káwá bá ẹ dúpẹ́.
Wọ́n làkàn délé kan lọ́dún káwá bá ẹ dúpẹ́.
Wọ́n làkàn délé lọ́dún kan káwá bá ẹ dúpẹ́.
Wọ́n làkàn délé kan lọ́dún káwá bá ẹ dúpẹ́.
Wọ́n làkàn délé
Kan lọ́dún káwá bá ẹ dúpẹ́.
Kò sì jẹ́rìí tí àrò dẹ̀dẹ̀ láti tó kàn lójú. Àwa bá ẹ dúpẹ́ fọ́lọ̀ èèyàn wa.
Dákùnrin ní pọ̀tẹ̀lé.
Dédúró, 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 máa bọ̀ wá ní èyí.
Jẹ́mi rẹ̀ Àbí Ọlọ́run.
Àmì.
Jẹ́mi rẹ̀ kó sí àbí Ọlọ́run. Àkàndé òwe ṣe Aláàjì Àbáṣì. Ìgbà ọdún lè ní ọjọ́ ní ó jẹ́. Ọmọ ọdún èyí sòmí ní torí tànàbí. Jẹ́mi rẹ̀ kó sí àbí Ọlọ́run.
Àwọn bá ẹdúpẹ́ fọ́lọ́hun èèyàn wa. Àwọn bá ẹdúpẹ́ fọ́lọ́hun èèyàn wa. Ìmọ̀mú òfẹ́sẹ̀ lálàlùbáríkà. Òun lè wá sí wá ó làṣẹ wá síbí. Ọ̀nà kan délé kálọ̀dún káwá bá ẹ dúpẹ́. Ṣèwọ́rí tí àrò dẹ̀dẹ̀ láti mú kàdúdú. Àwọn bá ẹ dúpẹ́ fọ́lọ́hun èèyàn wa.
Wọ́n ní kẹ́kẹ́ léyìí torí Ọlọ́run.
Àwọn wo?
Wọ́n ní kẹ́kẹ́ léyìí torí Ọlọ́run.
Àwọn wo?
Níbi tí wọ́n bá pè yín.
Ẹ máa ṣe lọ síbẹ̀.
Níbi tí wọ́n bá pè yín, ẹ máa ṣe lọ síbẹ̀. Ẹ má ṣe
Tó bí inú wa.
Ẹ má bù wọ́n lára yín tẹ́wà gà lóbi. Ẹ má bù wọ́n lára yín tẹ́wà gà ló sílẹ̀. Ẹ̀yin agbóòkú wọlé àlùbá òkè sàn. Wọ́n ní kẹ́gbẹ́ èèyàn.
Àwọn bá ẹ dúpẹ́ fọ́lọ́hun èèyàn wa. Àwọn bá ẹ dúpẹ́ fọ́lọ́hun èèyàn wa. Ìmọ̀mú òbẹ̀rẹ̀
Alálùbáríkà.
Òun ni wọ́n á sì wá òkà ṣe wá síbí. Wọ́n lọ́kàn délé kálọ̀dún káwá bá ẹ dúpẹ́. Ṣèwọ́rí tí àrò dẹ̀dẹ̀ ká sí ìlú kan dúdú. Àwọn bá ẹ dúpẹ́ fọ́lọ́hun èèyàn wa. Àwọn bá ẹ dúpẹ́ fọ́lọ́hun èèyàn wa. Àwọn bá ẹ dúpẹ́ fọ́lọ́hun èèyàn wa. Ìmọ̀mú òbẹ̀ṣẹ̀ lálùbáríkà. Wọ́n ní wọ́n lọ́kẹ́ sí wá ó láti wá síbí. Wọ́n lọ́kẹ́ lọ́lẹ̀ má lọ́dún káwá bá ẹ dúpẹ́. Ṣèbẹ̀rì tí àrò dẹ̀dẹ̀ lásìkò kan dúdú. Àwọn bá ẹ dúpẹ́ fọ́lọ́hun èèyàn wa.
Alájà Abbas, ó ti tó ìlànà nìkan kó ayà kan pẹ̀lú ìsìnlá àràmánà rí.
Àmín.
A sì máa bọ̀ rẹ̀ lójú ká tó máyà bí.
Ọ̀ṣà bẹ́ẹ̀.
Ayà Abbas tọ́ bá ní gbogbo maximum ẹ̀mí kọ́ lọ́wọ́ ìgbà mímọ́.
Èwo ni mínímọ̀mù yẹn?
Ọba lọ́gbà ní 450.
Kọ́dà bọ́ bá kú lẹ́yìn ìgbà wọn àkùnrin òkú yẹn ọlọ́wọ́ ayé nínú lẹ́yìn 450.
Wọ́n fi dandan sí ọ.
Àmín.
Wọ́n jẹ́ màmú sunkún lára wa.
Àmín.
Wọ́n jẹ́ sunkún lára ọmọ.
Àmín.
Wọ́n jẹ́ sunkún lára ìyàwó.
Àmín.
Àlùfáà tẹ́ha.
Bismillahirrahmanirrahim. Àmín. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Àmín. Bismillahirrahmanirrahim. Arrahmanirrahim. Àmín. Bismillahirrahmanirrahim. Maliki yawmiddin. Àmín. Bismillahirrahmanirrahim. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Àmín. Bismillahirrahmanirrahim. Ihdina siratal mustaqim. Àmín. Bismillahirrahmanirrahim. Siratal ladina an'amta alayhim. Àmín. Bismillahirrahmanirrahim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Alájà ìyàwó Alájà Abbas.
Alájà Sẹ̀kínà.
Alájà Sakina. Àwọn ìlú òyìnbó wọ́n máa ń sọ mistake àwọn ìbò kan.
Báwo ni wọ́n máa ń sọ?
Wọ́n ní behind successful man there must be a good man. Ìbò tí ọ̀pá nìkan.
Èbó yẹn ó rẹ̀.
Ẹni àwọn sòkò wọ́ọ̀rì.
Wow.
Ẹjọ́ ẹjọ́. Alájà obìnrin ní ìbẹ̀rẹ̀ ìgbéyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó náà sùn sí.
Obìnrin kúlà bá débi ìlú àti lóòtù lóòtù sọ̀ sí ìlú sọ̀ sí. Bọ́bìnrin bá dáa, kò ní kọ́kọ́ wọ́n sọ̀ sí. Bọ́bìnrin ọba dáa, kò ní kọ́kọ́ wọ́n sọ̀ sí. Èyí tó bá dáa, ọ̀dà nítorí ọmọ yìí.
Allah.
Obìnrin tí ọba dáa, kò dá nítorí ọmọ yìí.
Bó ṣe rí nìyẹn, bàbá.
Ìyá tó bí àbáṣe yìí lójú pé.
Bẹ́ẹ̀ni.
Ìyá tó bí.
Lójòkó yìí.
Ìgbà tó dá sí bàbá rẹ̀.
Allahu Akbar.
Ni wọ́n jẹ́ kí wọ́n bá gbà ní ọdún dà púpọ̀.
Masha Allah. Alhamdulillah.
Èso mi tí máa kọ bí ìlú ọkọ rẹ̀ tí kò sọ̀rọ̀ sáfàní fún ìṣòro ìkúrẹ́.
Masha Allah. Àmín.
Ọlọ́run ní sọ ọlọ́pọ̀ tó ṣe alájà bá.
Àmín.
Ẹ̀sìn rí kú wa.
Àmín.
Ìlà àtẹ̀yìn.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín. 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 Àmín ya Allah.
Ọba sọ bá ti àti.